Mo rí màmá arúgbó kan bẹ̀ yẹn, èwo làwọn ń ṣe nulẹ̀? Ẹ bá ń pe màmá yẹn wá. Ló ní ẹ̀ ń gbà lójúmọ́ tẹ bá nu páànù?
700.
Bí ẹni tó dàgbà tó yìí bá lè fi ara ẹ̀ lẹ̀ láti máa nu páànù níléeṣẹ́ búrẹ́dì pẹ̀lú ọjọ́ orí, sórí pa gbọ́dọ̀ wá nǹkan kan ṣe. Ta lọ́mọ Nàìjíríà nu yín? National anthem.
Arise to compassion, Nigeria's call obey. Obi táwa yìí.
Bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń
Máa ń sọ pé búrẹ́dì tí wọ́n, búrẹ́dì tí wọ́n. Àwa ní ká ṣe research wa délé iṣẹ́ búrẹ́dì gangan, kó má jẹ́ àwọn tó ń gba búrẹ́dì ń ta ló ń fowó kún un, kó má jẹ́ pé owó wọn láti bí, kó jẹ́ àwọn tó ń ta búrẹ́dì ni la ṣe ní ká wá sí ọ̀kan lára àwọn iléeṣẹ́ búrẹ́dì tó dára tá à ń jẹ nílùú Abẹ́òkúta. Ẹ pàtẹ́wọ́ fún iléeṣẹ́ búrẹ́dì yìí.
Gbogbo product tá a lò, gbogbo ẹ̀ ló ti wọ́n, títí dórí flour. Ní week yìí gan, 65,000 la tún fi kún owó flour. Ṣúgà tá a rà ní 60, tá a rà ní 36,000 tẹ́lẹ̀, wọ́n gbé sí 65, àfọwọ́kún, ó tún ti di 89,000 báyìí. Kọ́jọ kan ṣàánú wa o. Igi gan pàápàá, ó gbogbo ẹ̀ ló gbówó lórí. Diesel òun la fi ń ṣiṣẹ́, gbogbo ẹ̀ ló gbówó, mọ́tò la fi ń supply ẹ̀. Kọ́jọ kan ṣàánú. Nylon náà, gbogbo ẹ̀ ló wọ́n. Lébẹ̀ 30,000 tẹ́lẹ̀, ó ti di 70,000. Kọ́jọ, ọ̀pọ̀lọpọ̀ ní bread nínú 100%, àwọn ọ̀pọ̀lọpọ̀ ní bread bíi 60% wọ́n ti quit o, tó ń ṣiṣẹ́ mọ́ o.
Bọ́tà tá à ń lò, igi ni, yeast ni, EDC ni, iyọ̀, gbogbo tá a fi ń ṣe iṣẹ́ yìí, òun ló wọ́n gan. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba wa, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Ẹ wo igi oko ń sìn, igi oko tí ó tó yẹ pé owó èkéré tẹ́lẹ̀ ń sìn yìí, 30,000, 40,000 ni wọ́n ń já igi oko. Ẹ wọ́n ní búrẹ́dì, tá a bá fẹ́ fowó lé àṣìká kákọ́ lọ sórí rédíò, bá fẹ́ fowó lé rice, wọ́n ń pèrò, wọ́n ń sọ fẹ́ anybody, wọ́n kàn fowó lé ni, wọ́n fowó lé sí rice, wọ́n fowó lé gàrí. Báwo ní búrẹ́dì tó ló ń jẹ aráàlú là ń ṣe, a máa ní láti ní ká lọ sórí rédíò, ká ṣe program, káwọn aráàlú lè gbádùn wa.
Kọ́jọ, àwọn ìjọba wa, kọ́jọ kó ṣàánú wa o.
Ọlọ́run á ràn wá lọ́wọ́, ìjọba wa nǹkan ṣe sí o.
Mo rí màmá arúgbó kan bẹ̀ yẹn, èwo làwọn ń ṣe nulẹ̀? Ẹ bá ń pe màmá yẹn wá. Màmá arúgbó kan ni mo rí nílé iṣẹ́ búrẹ́dì kan ní Tòkú. Màmá, ẹ kú àsìkò yìí mà. Ṣàlàáfíà lẹ wà?
Adúpẹ́.
Orúkọ yín mà?
Olúfúnláyọ̀, Olúfúnláyọ̀ Gbósànyà.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Páànù ni mò ń nù.
Ìgbà wo lẹ ti ń nù ún?
Ah, ó ti pẹ́ o.
Bí nǹkan ṣe wá wọ́n Nàìjíríà yìí sìn, pẹ̀lú owó páànù nínú tẹ̀ ń gbà, báwo ni nǹkan ṣe rọrùn?
Ah, kò tí ẹ rọrùn rárá. Àfóúnjẹ àárọ̀ ń ṣe ta lẹ́ni.
Èló ni ẹ̀ ń gbà lójúmọ́ tẹ bá nu páànù?
Ah, ìgbà tí fúláwà tí wọ́n ní sí 700 là ń gbà, ìgbà tí búrẹ́dì òyìnbó wọ́n ṣe ń gba 1,000 gbà.
Bí ẹni tó dàgbà tó yìí bá lè fi ara ẹ̀ lẹ̀ láti máa nu páànù níléeṣẹ́ búrẹ́dì pẹ̀lú ọjọ́ orí, sórí pa gbọ́dọ̀ wá nǹkan kan ṣe. Ìyá mi, lórúkọ arábìnrin kan tó ń jẹ́ Bùkọ́lá Balógun, ẹ máa gba 20,000. Ẹ bá mi gbàdúrà fóbìnrin Bùkọ́lá Balógun.
Gbogbo kálábà ló wà máa rí ṣe, wà máa ráàánú gbà, ojú òní tiẹ̀, ó ní filẹ̀ ṣaṣọ bora. Ọlọ́run àdán ọmọ ẹ̀ sí, ọjọ́ alẹ́ rà á dára.
Pẹ̀lú ọjọ́ orí yìí, màmá yìí ṣì nu páànù níléeṣẹ́ búrẹ́dì nítorí 700 sí 1,000. Wọn ò báwọn ò kàn lè jókòó káwọn máa tọrọ owó, toró ní kálukú ló ní tiẹ̀ lára. Ṣùgbọ́n béèrè tó lè máa béèrè rèé, ṣé mi fúnra mi gan ò nídìí owó ni? Èmi náà nídìí ẹ, ṣùgbọ́n èmi gbé tèmi sọ́dọ̀ Ọlọ́run ni. Kí n tó débí, mo ti pàdé àbúrò tèmi náà lábẹ́ bíríìjì níbi tó ti ń tajà o. A máa yẹ lẹ́nu pé kí ló dé tó yá bàbúrò Katsina ti ń tajà lábẹ́ bíríìjì. Bí ìwọ bá ń sọ fún mi pé opó ni ẹ́, opó làbúrò tèmi náà. Tó o bá sọ fún mi pọ́kọ ẹ̀ṣẹ̀ jáde láyé, ọkọ àbúrò tèmi náà jáde láyé kò pẹ́. Níwọ̀n ìgbà tèmi ò ti lè sọ pé ẹ bá mi fàbúrò mi lówó, kí ló dé tí wọ́n máa máa dè mí láàmú? Ọlọ́run ló ń ṣàánú èèyàn. Má máa rí mi bíi pé tó bá ti send message sí mi, owó ti dé. Ọ̀pọ̀ ọgbà mi náà nídìí. Ẹ bá gbàdúrà fún Bùkọ́lá Balógun.
Bùkọ́lá Balógun, kọ́lọ́n bá ń palẹ̀ ẹ̀ mọ́, kó pọ̀nà ẹ̀ mọ́.
Lóyìnbó ló wà.
Ẹ lágbára Ọlọ́run, ó fún láyè lọ́sọ̀hún, á dẹ̀ tùdé láyé àti àlàáfíà.
Ọ̀pọ̀ nínú yín ló lówó tó ń rí rẹ̀ bí ẹni tí ò ní. Ọ̀pọ̀ nínú yín lọ́lọ́run kẹ́ tó ń rí rẹ̀ bí pọ́lọ́run ò gbàdúrà òun. Bí ìwọ bá tiẹ̀ níbì kan tó ń jókòó sí, tó ti ń tajà, tó ń rọ́wọ́ mú lọ sẹ́nu, àwọn kan wà, wọ́n ti da kọ́ńtásẹ̀tì ọpọlọ wọn rú arò lọ́wà. Ọlọ́run ṣoore fún ẹ, ṣùgbọ́n jẹ́ ń sọ nǹkan mẹ́ta tówó máa máa fi wà lọ́wọ́ ẹ̀ ń gbogbo ìgbà.
Àkọ́kọ́ nínú ìwọ̀nba tó o bá ní máa ṣe. Ìkejì, tọ́jú àwọn òbí ẹ̀. Ìkẹta, ọ̀pọ̀ nu wa láti sọ Ọlọ́run nù. Ẹlòmíì inú wa ń gbójú sọ́dọ̀ èèyàn olówó tó dẹ̀ ń wojú ẹ̀gán nídìí owó. Lẹ́nìkan fi kọrin kan pé gbogbo èèyàn tó ń fẹ́ yín kọ́ nínú ẹ̀ dùn dénú, kálukú ń pa tiẹ̀ mọ́ra ní ẹnìkan ò rẹ́ nìkan bínú sí. Mo wá ń fẹ́ obìnrin kan nínú àwa tá a wà ń bì tó lè fi gbogbo ẹnu sọ fún mi pé ní ìtọ́dún yìí ti bẹ̀rẹ̀, òun ò tí ì gba one. Ẹ́.
Wọ́n ò ṣe má gbà náà, ààrẹ lára ẹ̀ náà, ó tún ayé ni, adùn ayé.
Adùn ayé ni.
Ó tẹ̀ra ṣe.
Kọ́lá Balógun, iná ò ní tán owó ẹ o, ò ní fọmọ wá owó, ò ní fowó wá ọmọ o, ò ní tọrọ jẹ.
Kọ́lá Balógun, ẹ ṣé òyìnbó ò ní tọ́wọ́ yín o. Ẹ máa lọ rẹ, ẹ máa bọ̀ rẹ o, ẹ ní fọ́ lójú, ẹ ní rọ lẹ́sẹ̀.
Bùkọ́lá Balógun, ó ṣé o, ọjọ́ òní tí ẹ gbọ́ Ọlọ́run, a má lọ́ra má bọ̀ ọ́rẹ́ o, òní ó gbà sílẹ̀ ẹ̀tẹ̀ tọmọtọmọ o.
Bùkọ́lá Balógun, ò ní ṣìnà, ò ní ṣiṣẹ́ ṣe o, ò ní pàdé àgbákò.
Bùkọ́lá Balógun, ìbò aburú kò ní jẹ́ tiẹ̀, wọn ò ní wá ẹtì, wọn ò ní gbé ẹ̀gbìn.
Bùkọ́lá Balógun, ah, ó ṣe ń ràn wá lọ tó jẹ́ kébi pa ebi ò ní pa ẹ̀, ó lọ láyọ̀, ó máa dé láyọ̀, lẹ́nu ẹ̀ ò ní jábọ́, ayọ̀ tó bá lọ ló máa bá dé.
Bùkọ́lá Balógun, wàá máa lọ re, wàá máa bọ̀ re o, wàá máa ṣe rere o, plane rẹ ò ní jábọ́ o, ò ní wọ mọ́tò alákòóbá.
Bùkọ́lá Balógun, láwọn á wà pẹ̀lú ẹ o, ọkàn abalẹ̀ o, ò ní rí wà ló ní rí dààmú o, wà máa lọ re, wà máa bọ̀ re o.
Bùkọ́lá Balógun, ojú ò ní tiẹ̀ o, ò ní jábọ́ o, ò ní wàhálà o.
Balógun, ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ ó ní ṣíṣe o, ẹ̀gbẹ́ ó ní ṣíṣe, Ọlọ́run á gbàdúrà yín o.
Bùkọ́lá Balógun, ẹrù tàbí ọmọ kì í tún ọ̀nì gbé wá ká ẹ mọ́lé o, ẹ máa lọ rẹ, ẹ máa bọ̀ re o.
Bí Ọlọ́run bá fi síwọ náà lọ́kàn láti bá a dá sétò yìí, láti lọ bá a mú dùnú máwọn èèyàn tí ò fọkàn sí, o lè pe nọ́mbà Kasnati. Ta lọmọ Nàìjíríà nu yín? Ó yá, ẹ gbà national anthem.
Arise to compassion, Nigeria's call obey, to serve our father, to be our heroes.
I pledge Nigeria, my country, to serve our fatherland.
Àwọn ló tún nídìí owó? Ọlọ́run wọlá tó ti ṣẹlẹ̀ lónìí àti oòrùn tó ràn lókè yìí tó ràn sórí gbogbo wa, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí tẹ́ ń retí owó, ẹ ṣọwọ́ yín báyìí, ẹ fi sórí yín, sọ pé ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, bá mi rìn síbi ire, rìn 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 dáadáa, rìn rìn rìn.
Tó bá ṣe tẹ lórí àtẹ́gùn, á dàbí pé kó máa máa lọ mọ́. Ètò ẹ̀ kásì ọ̀rọ̀ ẹ̀ kò ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.